Ó tó gẹ́ ibi àbàdé lónìí. Ẹ sinmi, ẹ má búra yín mọ́, ó tó gẹ́, ó tó gẹ́. Ìdí tá a fi ní kẹ́ ẹ sinmi rèé o. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ fi ẹ̀tẹ́ lẹ̀ ń palàpalàpà ni òun tí ń ṣe wá ẹ̀ mójútó. Àwọn bàbá tó lọ tí wọ́n dálé kéwúlẹ̀, ebírú yín tẹ́ ẹ dè èèyàn ńlá yìí tẹ́ ẹ ń sọ̀rọ̀ yìí ní product tí wọ́n ẹ béèrè lónìí. Àwọn ọmọ tẹ́yìn kan kéwú lónìí, ṣé wọ́n tó ẹ̀yìn, ṣé wọ́n sì lè jọ yín, ṣé wọ́n sì lè dàbí ẹ̀yìn? Kò sí product gidi kankan máa ń lé kéwú. Èyí kéwú wọn ò mọ̀ délẹ̀délẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kí wọ́n wá sọ lábáwá ní ìsẹ́ ẹ fẹ́ káwọ́ lórí pé nǹkan ṣe á. Owó lọ́wọ́ máa ń wá báyìí o. Kódà ọ̀pọ̀lọpọ̀ ètò sẹ́nu wọn lọ́yẹ̀ pé tó bá ti parí kí ó lọ́dọ̀ yín, yóò sáré jalè mọ́ ìwé ni, yóò wá fi ké pamọ́ tó ké lọ́dọ̀ yín. Ebe ìkéwú lẹ́dà àfáà àti gbogbo ayé mọ̀ yín. Ọ̀pọ̀lọpọ̀ ètò yanjú náà ọmọ yín yóò fi kéwú yẹn pamọ́, ìwé nìkan ni ó wà máa ṣe kíni ni ó máa kà. Kí ló dé tó fi jẹ́ pé ibi táwọn ọmọ ń kéwú dé lọ́dọ̀ yín náà ni bus stop àṣeyọrí wọn nílé ayé wọn? Kí ni plan yín fáwọn ọmọ ilé kéwú tí wọ́n bá parí sánáwì lọ́dọ̀ yín? Kí ni plan yín? Kí ló dé tẹ́ ẹ̀ dá yunifásitì lẹ̀? Kí ló dé tẹ́ ẹ̀ bájọba sọ̀rọ̀ kó bá yín recognize ilé kéwú àti yunifásitì rẹ̀, kó dẹ̀ sponsor, kó náwó lé lórí, ká lè gba àwọn yunifásitì ilẹ̀ Lárúbáwá tó match pẹ̀lú àwọn sánáwì tí a náà, ká gbà wá, kíjọba sponsor rẹ̀, ká gba olùkọ́ ètò pé àwọn náà máa produce dókítà? Dókítà wa tó yẹ pé kò bá kàwé, a lè jẹ́ dókítà nílànà kéwú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn course wà tó yẹ pé Nigeria government náà ní ìdí ẹ̀. Kí ló dé tí wọ́n máa mú àwọn tó kéwú lé kéwú yín, kíjọba yọ̀ǹda fún yín, bóyá nígbìmọ̀ tó níláárí wájú ìjọba tí ẹ fi bájọba sọ̀rọ̀, tí ẹ ti dágbìmọ̀ ńlẹ̀ bí tó níláárí wájú ìjọba, tí wọ́n bá ti fẹ́ yan ambassador? Ẹ wá dúró ambassador tí Nàìjíríà ní nílẹ̀ Lárúbáwá. Kí ló dé tó tún máa gbé ilé ìbò lọ ọbẹ̀? Àwa la gbọ́dọ̀ produce ambassador Saudi Arabia, dandan ní kọjá ewu kéwú. Àwa la gbọ́dọ̀ produce ti Qatar, àwa la gbọ́dọ̀ produce ti Egypt, àwa la gbọ́dọ̀ produce ti Tunisia, àwa la gbọ́dọ̀ produce ti Libya, àwa la gbọ́dọ̀ produce ti Syria, àwa la gbọ́dọ̀ produce ti Lebanon. Gbogbo ilẹ̀ Lárúbáwá tí Nàìjíríà ń bá sí lónìí tá a sì l'ambassador ń bẹ̀, ìjẹ́lẹ́yà àfáà mọ̀ ìpè ẹ̀yìn lẹ̀ ní ẹ̀yin ó ń ké, ẹ̀yin lè kéwú tẹ́ nǹkan máa ń jáde sẹ́ǹpẹ́ yìí lẹ̀ ní ẹ̀yin lẹ́kẹ́ kẹ́ ẹ fún wọn. Táwọn ọmọ èyí gan tí wọ́n bá gbàdọ̀ ọ̀dọ̀ yín lọ di ambassador, ẹ wá dúró owó tí wọ́n nà lé lé yín lórí àti tẹ̀ ń bá lọ. Ṣé ń bẹ̀ bá wá ń jàjà òfò báyìí lọ, tẹ́ ẹ fi irú èyí ń lẹ̀, ẹ fi ẹ̀tẹ́ lẹ̀kẹ́ ń palàpalàpà, ẹ fojú ọ̀nà lẹ̀ ti bẹ́ gbó? Ṣé ìtọ́nà yín kàn lè yún? Ṣé ẹ ní láárí lè kéwú ni? Láàrí yóò tí ì tó. Àwọn tó ṣáájú ló ní láárí. Nítáyé ń sọ lónìí, tẹ́ ẹ̀ bá fi kún bí kéwú ṣe rí, yóò lè fún wa. Kí láyé ń sọ? Ẹ lẹ kí ó mọ̀ jọba, ẹ má yọ kúrò lábẹ́ ìjọba. Wọ́n ta dànù, ẹ̀yẹn má ta dànù. Ẹ sọ fún wọn, àwa gbogbo àwa lé kí ó ti fẹnu kò, alálàáfà ti fẹnu kò, mùsùlùmí tí ó sọ oríire ti fẹnu kò. Ó lè jẹ governor, ó lè jẹ president, àyàfi kẹ́ ẹ promise wa pé àwọn foreigner ló gbé sùkúù wá, àwa náà làwa náà ní ilé kéwú. Dèdè owó tẹ̀ náà sùkúù wá, ẹ máa náà sí ilé kéwú náà. Ẹ recognize ilé kéwú bẹ́ẹ̀ ṣe recognize. Kí ló dé yẹn àfa òfìjà lẹ̀ kẹ́ ẹ fẹnu kùn bí èyún kẹ́ ẹ tọ́lọ́ dàbẹ́ ni pé tẹ́ ẹ bá ní láárí ìwọ̀n balẹ̀ ẹja àìníláárí àmọ́ jẹ́ tọ́lọ́ ẹni ọwọ́ ẹ̀ bá dilẹ̀ lèṣù máa fi ní máa fi ṣeré. Point number one, ṣé tá a bá ń jà lè rí ṣe? Ìjọ là á pèrè wa pọ̀ tá a là á jà fún? Ìjọ là máa pèrè wa pọ̀ tá a jà fún yẹn? Àbí èsẹ̀ tọ́ wa ni ká jáde north, kí gbogbo north kájọ ṣe conference kan, kí gbogbo ilé tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo wa fẹnu kò pé president kí president tó bá fẹ́ wá, senator kí senator tó bá fẹ́ wá, rep sí rep tó bá fẹ́ dìde kò lọ, àwa gan ọ̀fà tí a lẹ̀ tí wọ́n bá pé tó bá dé house ní tí ọ̀nà ọjà fún ni pé ẹ máa sanwó àwọn olùkọ́ ilé kéwú, mùdírù ilé kéwú, ẹ dẹ̀ máa ya owó bọ́jẹ̀tì lẹ̀, ẹ bá mi fi ministry ti ilé kéwú náà lẹ̀, kí Ministry of Education kẹ́yìn ilé ìbò máa mú ministry, ẹ wá yọ tí a náà lọ́tọ̀, ministry of àwa ilé kéwú.
Ẹ̀yin àfa, point aláwọ̀kọ́ tí mo fẹ́ sọ fún yín nù. Number two, ṣé ọmọ àlè ní Yorùbá mùsùlùmí àtẹ̀yẹ àfa wa tẹ̀ ń kó akáàkiri? Èmi náà ń kọ́ àwọn kan káàkiri, mo ń bí àmì náà léèrè. Ó ń kálukú ló lófin rẹ̀. Likullin ja'alna minkum shir'atan wa minhaja. Ó ń kálukú ló lófin tiẹ̀, ló sì nílànà tiẹ̀. Christian ló ní common law. Kóòtù rẹ̀ tí wọ́n ti ń lo common law, wọn náà ní high court. Magistrate wà, high court wọn, àwọn ni wọ́n ní. Wọ́n ní Christian ò ní lọ customary court láìláì. Àwọn oníṣẹ̀ṣe, àwọn ló ní customary court, customary law. Àwa mùsùlùmí lá ní sẹ̀ríà law. Ó ń kálukú ló ní kóòtù tiẹ̀. Báwo ni mùsùlùmí ilẹ̀ Haúsá ṣe sorí tẹ́ yọ̀ǹda kóòtù tiẹ̀ fún tẹ̀dẹ̀ ń finance ẹ̀? Òfin wa sọ wípé ẹ ń bá ti parí sánáwì lọ pé ibi tí kéwà máa níwájú òfin wa náà nù. Ẹ bá ti parí sánáwì, ó lè di adájọ́ ní kóòtù sẹ̀ríà kóòtù tàwa, yóò dẹ̀ máa gba salary ìjọba. Ẹ̀tún wá wà àwọn èèyàn tí wọ́n gbà síbẹ̀. Tẹ́yìn àfa àbáfẹnukò tẹ́yìn máa jàjà òfò ńlẹ̀ káàró òjèrè. Haúsá ti ní tiẹ̀. Tọ́ bá nínú bo ni mùsùlùmí, àwọn mùsùlùmí, àwọn alálàáfáà náà ti rìn kan bọ̀ wà pò. Kóòtù ọwọ́ wọn lọ́wọ́, ọwọ́ mùsùlùmí lọ́wọ́. Ẹwọ́ èèyàn tí wọ́n gbà bẹ́ẹ̀, ẹwọ́ adájọ́, ẹ̀wọ̀n tí ó mọ̀ mú wá. Nílẹ̀ Yorùbá yẹn lérí kóòtù mùsùlùmí kan. Wọ́n dẹ̀ bí adájọ́ àgbà kan léèrè ní state kan lọ́sùn yìí, state tàwa yìí ní àti bí adájọ́ àgbà léèrè. Kódà gómìnà ló bí léèrè wípé àpí kóòtù yìí tó wà lẹ́dkọ́tà ní capital lóṣogbo, àwọn tí mùsùlùmí dà? Àpí kóòtù ti high court rèé, àpí kóòtù tí àwọn oní common law rèé, àpí kóòtù tí àwọn oní customary rèé. Ó kọ àpí kóòtù tí ẹyọ kan. Adájọ́ àgbà ní ṣé sẹ̀ríà oníbẹ̀ẹ́ ni ó yẹ kí sẹ̀ríà kóòtù náà wà, torí òfin sọ pé tí wọ́n bá ti request, òfin Nàìjíríà ni o, tí wọ́n bá ti request, tí Muslim bá ti request pé òun fẹ́ kóòtù tòun, ìjọba ní ọ̀bà wa kọ́ òní ó sì mọ̀ sanwó ẹ̀ tí mẹ́mẹ́. Ààrẹ ní ìdí ká ní certificate àwọn eléèbó lọ́wọ́. A ní ìdí ẹ̀, a ní ìdí certificate àwọn eléèbó yìí o. Tá a bá ti ní sánáwì oníkéwú lọ́wọ́ tí ń ṣe level secondary school lọ́dọ̀ tàwa, ó ti lè dájọ́. Torí pé nígbà yẹn ìjọba ọmọ kò a ní yunifásitì mùsùlùmí kò tí ì wọ ọ̀dọ̀ wa kí á mọ̀ kí á mọ̀ ní òun ò fi bọ̀. Kí ló dé tẹ̀yìn àáfà? Point number two nù. Nílẹ̀ káàárọ̀ òjíire òbíjọba léèrè pé kóòtù tàwa náà ń kọ́, wọ́n á kọ́ sílùú kọ̀ọ̀kan bọ́n ṣe kọ́ customary court ti tàwọn oníṣẹ̀ṣe. Ṣé àwọn oníṣẹ̀ṣe orí wọn péjú tí ń lọ ní no Islam, àbáwọn Christian nìkan lè yàn? Tí àwa nation ni àwa ni Muslim nation, Christian nation, ẹlẹ́bọ nation. Táwọn Muslim nation táwa bá ti wá lófin, ajẹ́pẹ́ àwọn tó lófin lá àwa ó di èrò lásán, ariwo ó di ariwo ẹyẹ ẹ̀gà, ọ̀pọ̀ owó ó di ọ̀pọ̀ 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 tí ò nítumọ̀. Àwọn tó wá ní kóòtù tiwọn, àwọn aláàmọ́ á lọ kóòtù tiwọn. Àwa wà ní jẹ́ ìyàwó kan dé èrò, wọ́n máa fi á support, wọ́n máa kó asá bí àwọn míì. Ṣé èyí kò tó ní tẹ́ ẹ lè rò, tẹ́ ẹ lè rò kékeré máa ń bẹ́ wájú wa síjà lọ́wọ́ á kàn ká máa jà bí kò sọpọlọ́ ń bì ní? Ẹwà tó yẹ tí ó rí sẹ́ ní kóòtù ńgbà bá dá sí gbogbo tí wò ní tiẹ̀, Ìbàdàn ní tiẹ̀, Èkó ní tiẹ̀, igbá ní tiẹ̀, ẹwà dúró ẹ̀rọ ọmọ tí ó rí sẹ́ ẹ̀ ń pariwo pé kò ṣiṣẹ́, ṣẹṣẹ́ kọ́ lè yún sẹ́ ẹ wà ní iṣẹ́ tó wá jẹ́sẹ́ tẹ́ gbàládá bẹ̀ tẹ́ sórí rẹ̀ mbẹ̀ tí Islam ó tún wá gà ń bẹ̀. Number two nù, ṣé inú oṣù kò tó rò? Ẹ̀yin bàbá wa nù Islam, especially ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí. Èyí tó tẹ̀lé tó tẹ̀lé kẹta tí wọ́n fẹ́ pè àsí báyìí o, àti lókọ Islam a fi gbé bàbá Tinubu wọlé. Nítorí tó fi gbóná òun náà ni pé àwọn kan náà lókọ Christianity, kọ church, wọ́n fi pariwo Òbí. Ṣé àwọn olókọ ṣọ́ọ̀ṣì wọn ò tún ní padà wá? Àwọn ètẹ́ o, wọn ò wọlé ni o, wọn ò tí ì tẹ, wọn ò sì wọlé, wọn ò dẹ̀ tí ì sinmi, wọn à sì yéé máa rò pé àwọn tó ń padà bọ̀. Ó kọ̀ wo ló kọ Islam táwọn ò fi ta ọjà táwọn fi fèsì wọn mọ́? Ṣéjọ wọn bá jáde pé àwọn tó gbóbì dé o, àbí wọn tó gbé pásítọ̀ kan dé o, sáwà náà A tún lè jáde bẹ́ẹ̀ náà pé àwa àwọn náà tún gbé Muhammadu kan dé o. Wọn ní sọ pé gbogbo ìyà tí Nàìjíríà ń jẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ lónìí, ṣé èsè Muslim Muslim ticket lẹ fi gbèdé? Bẹ́ẹ̀ sì ni solution fún àwa politics ń tá lóhun tá a yálò nígbà wọn, bó tiẹ̀ ṣe pé kò wà well organized síbi àpébò wa yẹlẹyẹlẹ. Ìgbà tí Christian dìbò sójú kan náà, àpébò wa yẹlẹyẹlẹ. Àwọn mùsùlùmí kan bẹ, wọn ọ̀gbọ́n kankan, PDP náà wọ́n lọ dìbò sí, wọ́n wó ìṣẹ̀ síbẹ̀. Àwọn kan wọ́n lọ dìbò fún Kwankwaso, àwọn kan wọ́n lọ, wọ́n tún kódà wọ́n tún lọ LP, àwọn kan tún lọ LP, kó tó wá di pé ìbò tó kù, ìbò àwọn tó gbọ́ràn náà wa àti ìbò òṣèlú ọwọ́ lọ́dọ̀ Tinubu. Síbẹ̀ àwọlé bá a ṣe pé ìbò wa tó, Christian ò pín bò tiẹ̀ bá a ṣe pín tíya, ojú kan náà wọ́n dì sí. Níta wá fẹ́ sọ̀rọ̀, ó fi èyí pé political religious politics, political war ó ti ṣẹlẹ̀ láàrin àwa méjèèjì, between Muslims and Christians, especially ilẹ̀ káàró òjèrè. Ó fi hàn wípé ìjẹ́ ẹlẹ́sìn a ti gbé wọnú òṣèlú. Sáwọn òsìnmi ni báyìí, àwọn ló ti win ní báyìí, torí tí wọ́n bá padà jáde, kò sẹ́ni tá a fi campaign mọ̀ fún pé Muslim Muslim ticket, àwọn ò ní lè gbé ẹnu, torí bọ́lá ń ṣe kádàrá kí nǹkan lọ nígbà Tinubu yìí. Bó tiẹ̀ sí pé àmọ́ sọ pé bó sòbí ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ bí ó ṣe worst náà rí, because system wa ni ó ní the correction. System yẹn, àwọn aráàlú náà sì ń fọ́ọ̀fù bẹ́ẹ̀, báwọn náà níjọba ń fọ́ọ̀fù bẹ́ẹ̀. Tá a bá change ara wa láwọn aráàlú, ká change system ìjọba, òyíkéyìí president bí ọba rí ó ti wá ẹ̀ tó bá rí ó jẹ́, bí Tinubu ṣe fail ilé òun náà ṣe fail. Kì í ṣe Tinubu ló fẹ́ mọ̀ bọ́ fail fún rẹ̀, à ń ṣàlàyé ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n generally àwa tá a fẹ́ sọ yí pé àjẹ̀bi láwa mùsùlùmí, torí ìjà olóṣèlú ẹlẹ́sìn tó ń bọ̀ tí wọ́n tún gbé Christian kan jáde wá, wọ́n ó sì bá wa lórí pé àwọn à ń takora wa lọ́wọ́, à ń búra wa lọ́wọ́, à ń fòkò ọ̀rọ̀ ránṣẹ́ síra wa lọ́wọ́. Níjọ́ ẹ̀rẹ̀ rí, agbára méjì ló yẹ ká rí lò. Agbára aláàkọ́ ni pé ó yá rí agbára pé Muslim Muslim ticket a wí ajẹ́lọ àjẹlọ, àrí agbára yìí ń lò báyìí. Agbára kejì tá a lè lò ní pé kápá bá sì ṣọ̀kan, àsùn lè survive. Ìjẹ́bí ṣọ̀kan bẹ́ẹ̀lẹ̀, torí nígbà yẹn ká pé Muslim Muslim ticket ó ti sọ epo di ₦100, Muslim Muslim ticket ó ti sọ owó sùkúù, ó ti gbé wálẹ̀, gbogbo nǹkan wálẹ̀ sí ní dọ́là kò ju bí 500 lọ. Muslim Muslim ticket yóò ṣe sọ yìí pé ah, ẹ̀rí gbàtà pariwo Muslim Muslim ticket, ẹ bó ṣe ṣàǹfààní bẹ́ẹ̀ ní ìsìn Muslim Muslim ó ti lọ, kò ṣe é wí mọ́. Ọkọ rẹ̀ sọ pé ẹ ti gbé torí Islam kan, àwọn èèyàn sọ pé ẹ wá ètò ẹ̀sìn ní gbàtẹ́ lọ, kí la mú wọn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí masses. Nǹkan kan tó ṣẹ́kù wo ni pé a sì unite náà. Ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, bí a fẹ́ dúró sí ládùn sí lásìkò Jonathan ló yẹ kí wọ́n ti Òrìṣàjàfọ̀ olórí àwọn kan, ó yẹ wọ́n tì mọ́lé, kí wọ́n declare rẹ̀ gẹ́gẹ́ bí terrorist, torí bàálù rẹ̀ tó lọ tí wọ́n mú ní South Africa, ìwé ìròyìn sì gbé, ó fẹ́ ra weapon, àṣírí tú tí wọ́n tì mọ́lé. Ebi wọ́n fi ìṣọ̀kan wọn, wọ́n fi hàn báwọn sí lágbára tó ni wọ́n fi ṣàṣegbé. Ìṣọ̀kan àwọn làwà ní tó ló kan tó dúró dáa, tó ṣe é ṣàṣegbé àbí tó ṣe é ṣàṣeyè àbí tó ṣe é lò nílẹ̀ káàárọ̀ òjìrì, especially lónìí, ìṣọ̀kan ilẹ̀ ti bàjẹ́ yìí. À ń pariwo rábítà, ṣé rábítà lè lead wa politically? Èèyàn mélòó ni rábítà lè sọ fún pé ẹ dìbò tí ó dìbò fún wọn? Lè gbé kánsílọ̀ wọlé níbi kankan. Rábítà òun ló sì yẹ kó dúró bíi Jamaatu Nasrul Islam àti Supreme Council for Islamic Affairs ní bí ó ṣe wà ní North. Lónìí, àwọn ará North wọ́n ń jàǹfààní Jamaatu Nasrul Islam. Gbogbo ọba pátá tọ́jọba mùsùlùmí ní North ló wà nú ẹ̀. Sultan náà ní darí wọn, gbogbo máàmù ló wà ń bẹ̀, gbogbo àwọn alálàáfà ló wà ń bẹ̀, gbogbo olóṣèlú ló recognize wọn. Èwo lẹ́yìn gbé kalẹ̀ tó tiẹ̀ stand? Níbo ló ti stand? Local government wo ló ti stand? State wo ló ti stand? Ta ló recognize wọn? Àfìjà. Bẹ́ẹ̀ sì ni arábítà ilé kan náà sì ni Ó wà nílẹ̀ lọ́wọ́ tó tún súnmọ́ díẹ̀ tá a bá lè tún ṣe. Àmọ́ àwọn èèyàn kan ti dìde bí àwọn tí ọkọ̀ lọ rábìtà láti ìta, àwọn tó rọ̀rọ̀ sọ wà, àwọn tí ọ̀rọ̀ rọ̀ sọ wà, táwọn kan ń jà fún nǹkan tí ń bí wọn nú. Bẹ́ẹ̀ náà làwọn kan náà ń fa ní tí táwọn èèyàn fi ní wá rábìtà mọ́ nù rábìtà. Rábìtà tó yẹ pé gbogbo success ẹ̀ kò ju 10% lọ, èyí tó ìpa àti need at least 80%, kò tí tó 10% ní àṣeyọrí tó ṣe. Kí ló dé? Nítorí pé wọ́n dá organisation kù bíi Muslim, kò tó rọ́bìtọ̀, kò ní structure tí rọ́bìtọ̀ ní. Rọ́bìtọ̀ gẹ́gẹ́ rẹ̀ kò ju 10% and we need 80%. Tí rọ́bìtọ̀ bá mú, tó bá unite Islam, àwọn Islahudeen, àwọn Zumura, àwọn MSS, àwọn Nakomio, àwọn Madul Arabi nìbàdàn àti gbogbo àwọn àfáà nìbàdàn, àwọn Markaz tí wọ́n dúró dá ń bẹ̀, àwọn TMC, Tààwọnù, Tàdọ́mọ́nù, gbogbo Islamic Organization, Nasfat, Kọ̀ríbù, ọkọ̀ ogun wọn mọ́dọ̀, ó fún wọn ní seat pé ẹ̀yin náà ẹ̀já jọ máa bá lọ ní. Rábìtà agbára rẹ̀ máa wọ 80% tá a ní ìdí láti fi dáàbò bo Islam àti láti fi pọ́n lílẹ̀ káàró òjèrè. Bẹ́ẹ̀ gbogbo àwọn tí mo dákọ̀ ẹ̀ pátápátá ni ó sọ ọmọ rábìtà. Ẹni tó ń para ẹ̀ lọ́mọ rábìtà gan-an, àárín kẹ̀kẹ́ tó pa wọ́n pọ̀, wọ́n àjọṣepọ̀, wọ́n kàn ń pé wọ́n kàn ń pa wọ́n lé lásán ni. Even lásìkò tí mò ń sọ yìí, my next lecture ni pé sáà lè rí solution mi, sáà lè rọ́nà mi lọ láti gbìjà Islam lẹ̀ Yorùbá àti Mùsùlùmí tí kò tí tó pé tí ọ̀rọ̀ rábìtọ̀ ọ̀bá work, tí rábìtọ̀ ọ̀bá work láti fi unite wa, ọ̀nà míì wà bí? That is my next lecture ní ọ̀la lágbára Ọlọ́run. Ó yẹ ká ronú sọ́nà mi. Èyí mi ò tí fẹ́ sọ kí la fẹ́ sọ mbẹ̀ bẹ̀tẹ̀ lágbára Ọlọ́run, àwa àtàwa yòókù, àwọn ọmọ ìyá, àmọ́ wòye ọ̀rọ̀ wo la fẹ́ sọ. Ọlọ́run àtọ́ asọ́nà ìmọ̀ àtàfẹ́ mú wá lọ́la. Ṣé tí rọ́bìtọ̀ bá rí ṣe láti unite wa, ọ̀nà owó lọ́nà míta lè gbà? Tọ́ra a ní ìdí unity, a ní ìdí ṣọ̀kan yìí, a ní ìdí kí gbogbo wọn máa wà lójú kan náà, especially ilẹ̀ Yorùbá tó pé àwọn oríṣiríṣi àwọn forces ló wà nílẹ̀ Yorùbá tó fẹ́ pẹ̀yà fáàrí down down down, àmì forces nam. Èyí tí mo sọ kán yìí, bó la ṣe fẹ́ ṣe? Torí ẹni tí wọ́n bá fi ẹgbẹ́ òṣèlú lù, bó ṣe nation, nation yẹn yẹpẹrẹ, bó ṣe odidi state, state yẹn yẹpẹrẹ. Ẹ wo tí federal government bá dì pẹ̀lú state kan, ẹ wo bí gbogbo bí economy state yẹn ó ṣe dàrú, bí bọ́lọ̀ wọn ó ṣe dàrú. Òṣèlú kò ṣeé fi ilẹ̀ láì dá sí. Wọn ò gbọ́dọ̀ fi ìyà òṣèlú jẹ àwa mùsùlùmí nílẹ̀ káàárọ̀ òjíire. Èyí tí wọ́n fi jẹ wá látàyé èbó, òun lọ sọ wá dèrò ẹ̀yìn dòní olónìí. Wọ́n fi gbà kan, wọ́n ní nígbà tí wọ́n kọ́kọ́ ń gba ẹ̀pẹ́ gbogbo, nígbà wọ́n fẹ́ form system tá à ń lò ní gbogbo Nàìjíríà yìí, wọ́n lé àwọn ọba wọlé, wọ́n gbàgbára kó lọ́wọ́, wọ́n gbàgbára fún ìjọba democracy. Gbogbo ẹni tí ó ṣiṣẹ́ lábẹ́ democracy, ó gbọ́dọ̀ kàwé. Gbogbo ẹni tó kọ́ kàwé pátá kì í ṣe mùsùlùmí. Mùsùlùmí tó fẹ́ kàwé, níṣẹ́ ni wọ́n sọ fún pé kó lọ di Christian aṣọ ẹ̀yìn. The first set tí ọkọ̀ jẹ́ Nàìjíríà workers àmì tó wà láwọn ọ́fíìsì àwọn parastatals and Christian ní over 90%. Bàbá mi sọ fún mi yí pé láwọn àsìkò kan, nígbà tí ìjọba àti gba òmìnira gbà yẹn, Ìbàdàn ní local government kan àbí government secretariat kan wà tí ń darí ọ̀dà pé gbogbo ilẹ̀ Yorùbá yìí. Wọ́n tí àbá débi secretariat yẹn láwọn àtàwọn àjára wò, wọ́n àmọ́ wò lọ́ọ̀kan pé ẹ wo ṣọ́ọ̀ṣì tòbí kan sẹ́ẹ̀ lé rẹ́nìkan tó fojú jọ mùsùlùmí bẹ́ẹ̀. Àwọn gbogbo ẹjọ́ kàwé tó lè ṣiṣẹ́ ìjọba, Christian ni. Wọ́n mọ̀ ẹ wo ṣọ́ọ̀ṣì lọ́ọ̀kan. Àṣebi táwọn ń wo gbogbo alájọ ní wọn ò jáwọ́ ó gbébẹ̀ rí. Nígbà tó gbọ́ òmìnira ní nǹkan tó ń yàtọ̀ díẹ̀díẹ̀, àtìgbà táwọn ọmọ mùsùlùmí kọ̀ọ̀kan náà ń di gọ́vnọ̀ ní nǹkan tó ń yàtọ̀ díẹ̀díẹ̀. Ọ̀nà wa jìnnà látara ìyà tí wọ́n fi jẹ wá.